A ò fẹ́ olórí oyè mọ́ láriwo tí wọ́n ń pa lọ́ṣọ́gbó. Àwọn ọmọ ìlú Òṣogbo ṣe ìwọ́de pé kí ọba Ọ̀tàọjà, Ọba Jimoh Ọlánìpẹ̀kun, fi ipò rẹ̀ sílẹ̀. Àwọn ọmọ ilé ọba nílùú Òṣogbo ti pariwo síta pé kí aráàlú gbà wọ́n lọ́wọ́ Ọba Jimoh Ọlánìpẹ̀kun, Àtáọ̀jà àti ìlú Òṣogbo, lórí ẹ̀sùn pé ó ń fi àwọn tí kìí ṣe ọmọ ìlú jẹ oyè nílùú náà. Èyí jẹyọ níbi ìwọ́de tí àwọn ènìyàn náà ṣe lọ́jọ́ 19 oṣù kọkànlá ọdún 2024 nílùú Òṣogbo. Wọ́n ní Ọba Ọlánìpẹ̀kun láti dáwọ́ ìwà ìbàjẹ́ tó ń wù láwùjọ dúró ní ìlú náà. Àwọn ènìyàn náà tó wá láti ìdílé ọba tó máa ń jẹ ọba nílùú Òṣogbo ní kábíyèsí ń hùwà kò sí ẹni tí ó lè mú mi tí ó ń wù láwùjọ nípa fífi àwọn tí kìí ṣe ọmọ ìlú jẹ ọba àti oyè ní ìlú náà láì fi tó àwọn létí. Ẹnìkan lára àwọn ọmọ èèyàn náà tí ó jẹ́ ọmọ oyè, ọmọ ọba Agboola Adéjọbí tó jẹ́ àrólé Olúwawo, sọ fún oníròyìn pé àwọn kò ní lajú àwọn sílẹ̀ kí Ọba Jimoh Ọlánìpẹ̀kun ba ìlú Òṣogbo jẹ́ pátápátá pẹ̀lú ìwà ìbàjẹ́ tó ń wù káàkiri láti máa fi àlejò jọba lé ọmọ onílẹ̀ lórí. Ọ̀gbẹ́ni Adéjọbí tó tẹ̀síwájú pé gbogbo owó tó ń wọ ààfin Àtáọ̀jà láti ọwọ́ ìjọba àti láti òkè òkun fún àtúnṣe ìlú àti ààfin ní kábíyèsí ń dà sí àpò ara rẹ̀ láì lò bó ti tọ́ àti bó ṣe yẹ. Ọmọọba Abdulateef Akínyẹmí ní ohun tí àwọn ń fẹ́ ni kí Ọba Jimoh Ọlánìpẹ̀kun fi ipò ọba sílẹ̀ fún ẹni tí yóò tú ìlú Òṣogbo ṣe tàbí kí ó dáwọ́ ìwà ìbàjẹ́ tí ó ń wù dúró. Akínyẹmí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọba náà kò tọ́ sí ipò ọba rárá. Ọba Jimoh Ọlánìpẹ̀kun dójú ti gbogbo ọmọ bíbí ìlú Òṣogbo nípa ìwà burúkú tó ń wù láwùjọ láti máa fi orí adé ṣàgbé káàkiri. Ohun tá a fẹ́ ni pé a ò fẹ́ mọ́ láàfin. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.